Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn níbi tí a ti ń kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́. Ojúmọ́ ire tó mọ́ wa lónìí, ojoojúmọ́ ayọ̀, ojoojúmọ́ dùnú, bẹ́ẹ̀ sì rèé ojoojúmọ́ ìtura fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àtọ́jọ́ yìí wá ta ti ń pariwo pé ooru yìí pọ̀, ooru yìí pọ̀, bẹ́ẹ̀ Ọlọ́run sì gbọ́ àdúrà wa, ó fún wa ní omi tó jẹ́ wípé ilẹ̀ fà mu, ó mu lámuyó àti àmúṣẹ́kù. Eléyìí dàbí èdìdí àti àròkò tí Ọlọ́run pa fún wa wípé ní kò pẹ́ kò pẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwa náà yóò jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Àsìkò yìí yóò sì wá tù wá lára, tó jẹ́ bí àwọn òjò àkọ́kọ́rọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ó sì rinlẹ̀ dáadáa, nítorí pé Ọlọ́run fẹ́ kí ìtura kó bá gbogbo wa náà ni. Èyí náà la fi ń kíra wa pé a kú ojúmọ́ o, a kú ojúmọ́, ojúmọ́ rẹ ló mọ́ wa lónìí, ojúmọ́ ìdùnnú ni, ojúmọ́ ìgbéga ni láṣẹ Elédùmarè. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ yìí wípé ibẹ̀ náà láti máa fún yín láwọn òrìn tó jáde lójúmọ́ ilẹ̀ wa láwọn àná sí àárọ̀ ní yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, òyìnbó kan ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mímọ̀ ju méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan, ẹ jájọ jìgbádùn ètò yẹn ní àárọ̀ ní yìí.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ìjẹba tí ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùbí àdìrẹ́ bí òjò tó rọ̀ yìí, òjò ìtura ló máa jẹ́ fún gbogbo aláṣọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò torí àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pọ̀ dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ lọ́rọ̀ bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. A ti dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa ṣe láwẹ́láwẹ́ fún yín àwọn ìròyìn tó ti bá wa wá sóde láàárọ̀ yìí, bẹ̀rẹ̀ láti àgbo ìròyìn eré ìdárayá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ tí mo bí a ti máa ṣe lápá bí wípé láti ibi ìròyìn eré ìdárayá láti máa kọ́kọ́ jọ̀nà náà kókó orí rẹ̀ fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ní ìpalẹ̀mọ́ ìdíje Olympic ọdún 2024 tí yóò máa wáyé ní orílẹ̀-èdè France, ìyẹn ní ìlú Paris, orílẹ̀-èdè Nàìjíríà àgbo ti àwọn agbábọ́ọ̀lù obìnrin ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbáradì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Ẹ má gbàgbé o, báwo ni wọ́n ṣe fẹ́ kópa níbi ìdíje náà? Àwọn méjì ni wọ́n máa mú láti ilẹ̀ adúláwọ̀. Gbogbo ẹ̀ máa yànnà fún yín láàárọ̀ yìí. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Argentina tó fẹ́ wáyé ní ọdún tí a wà yìí, wọ́n ti sọ ibi tí yóò ti máa wáyé o. Ibì kan lórílẹ̀-èdè àgbáyé ni. Níbo ló ti máa wáyé? Máa yànnà náà fún yín láàárọ̀ yìí. Bákan náà, lórí ọ̀rọ̀ Jose Peseiro, ṣé ó máa lọ ní àbí kò ní lọ ni? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria ni wọn yóò sọ bóyá wọ́n máa gba Jose Peseiro lọ́sẹ̀ yìí àbí wọn ò ní gbà á lọ́sẹ̀ yìí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Jose Peseiro fúnra lára ẹ̀ ó wá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, mo ti mọ inú ikọ̀ agbábọ́ọ̀lù tí Jose Mourinho lọ. Ikọ̀ agbábọ́ọ̀lù olómẹ́nubà máa yànnà náà fún yín láàárọ̀ yìí. Lágbo ẹ̀ṣẹ́ kíkàn, Francis Ngannou àti ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Anthony Joshua, ọmọ àti ń ta òsíra wọn. Francis Ngannou ló ti sọ fún Anthony Joshua, ó sọ̀rọ̀ kàbìtì sí. Irú ọ̀rọ̀ wo ló sọ sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Osimhen, ẹ wò ó, ti wá di wípé wọ́n ti fi ọwọ́ òsì júwe lé fún akọ́nimọ̀ọ́gbá Osimhen, wọ́n tuntun gba ẹlòmíì. Níbo ni wọ́n ti rí eléyìí mú wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ máa láǹfààní láti mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ láàárọ̀ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bayern Munich, ẹ mọ̀ wípé Thomas Tuchel ó ti ń ṣe bákanbàkan pẹ̀lú wọn níbi tọ́rọ̀ dé dúró báyìí. Wọ́n ti wá na orúkọ àwọn agbábọ́ọ̀lù akọ́nimọ̀ọ́gbá méjì, wọ́n ti na wọn sókè pé àwọn ló ṣeéṣe kí wọ́n rọ́pò Thomas Tuchel nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Àwọn orúkọ wo ni wọ́n fi léde? Màá yànnà náà fún yín láàárọ̀ yìí. Àwọn onírúurú ìfẹsẹ̀wọnsẹ̀ Champions League ó ti padà lénìí. Ẹ máa láǹfààní láti máa gbọ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ń ṣe máa lọ lénìí níbi ìdíje UEFA Champions League. Ẹ jẹ́ kí n fi gígùn lápọ̀ ọ̀dọ̀ tèmi kí a má tọ́bẹ̀ lórí iná tán. Tó bá di agbo ìròyìn eré ìdárayá, màá yànnà náà fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Ó yẹ já wọnú ìròyìn eléyìí tó jáde lójúmọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní òní yìí. Lánàá òde òní yìí, ìpàdé èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ tí ń ṣe iyẹ̀pẹ̀ sìmẹ́ǹtì, wọ́n máa fẹnu kò lórí iye owó kan eléyìí tí wọ́n gbọ́dọ̀ máa ta àpò sìmẹ́ǹtì kọ̀ọ̀kan fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Èló ni wọ́n padà fẹnu kò sí lórí ìpàdé tí wọ́n ṣe yẹn? Inú ìwé ìròyìn Vanguard òun náà láfi tẹkọ̀ létí débẹ̀. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard náà, ikú ogun sóhun báyìí náà ní pa kíkanjú, ikú odò òun náà ní pòmùwẹ̀. Ẹ wò ó, ẹni tí ẹnìkan rèé tó jẹ́ olùṣọ́gbà ìyún àwọn ọgbà èyí tí wọ́n máa ń kó àwọn ẹranko inú igbó sí, eléyìí tó jẹ́ ti ìgbàlódé tí wọ́n pè ní zoo ní fásitì OAU, òun náà mà ní kìnìún olólàájú ló máa ṣe ìkọlù sí o, tó sì fàyà pẹ́rẹpẹ̀rẹ. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni a ti gbọ́ ìròyìn ní àárọ̀ níyìn. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard náà, ẹ jẹ́ kí n mú eléyìí náà jáde ń bẹ̀, nítorí ìròyìn tó jẹ́ wípé bò bá rántí ikú gáà kò ṣèrèrè náà ni o. Ẹ wo, wọ́n ti sọ pé ní bá ti pa ẹ̀dà pààyàn, ìpadà náà la fi pa o. Arákùnrin kan mọ̀dé tí ilé ẹjọ́ ti dá ẹjọ́ fún un wípé kí wọ́n lọ yẹgi fún un báyìí ó títí tẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Látàrí kíni? Látàrí wípé ó ṣekú pa ọmọdébìnrin ọmọ ọdún 11 kan ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìwé ìròyìn Daily Trust, ẹ wò ó, àrùn tí ń ṣàbọ̀yàdé gbogbo ọlọ́yà náà ní í ṣe o. Àwọn eléyìí náà ti pariwo wípé ẹ má lérò wípé à ń gbádùn o, ìyà ń jà wá náà. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC ní olú ilé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń pariwo jáde bẹ̀ wípé àwọn náà máa ṣe ìwọ́de o, nítorí ẹgbẹ́ òṣèlú APC kọ̀ láti fún wọn lówó oṣù wọn. Bákan náà, ààfin wọn ti fi wọn o gbangba wípé àwọn tí wọ́n jẹ́ olùtọ́jú aláìsàn wọ́n kéré níye sí àwọn aláìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìwé ìròyìn Daily Trust òun náà ni yóò yànnàná rẹ̀ fún wa láàárọ̀ níyì ó. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kwara òun náà mà ní ọwọ́ àjọ EFCC ló ti rọ́wọ́ tó báyìí o, wípé kó wá tún wá máa dà tẹnu ẹ̀ lẹ̀ nígbà kẹta. À ń pariwo ebi ń pa wá, ebi ń pa wá nínú ìlú, àṣírí ti tú báyìí o. Ẹ̀tú wá wà wọ́n kó àjàgbéjò tí wọ́n tó 50 eléyìí tí wọ́n kó àwọn oúnjẹ sínú rẹ̀ lóní bíbá báyìí tí wọ́n ń kó lọ sórílẹ̀‐èdè olómìnira Nìjẹ́. Wọ́n ti rọ́wọ́ tó wọn o ní ìpínlẹ̀ Zamfara. Ìwé ìròyìn Punch ló gbé jáde. Báyìí bá gbà wá àmú eléyìí náà ní ìpínlẹ̀ Ebonyi, wọ́n ti ṣe ìdásílẹ̀ àwọn iṣẹ́ kan níbi tí wọ́n ti kó àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ langbalangba tí wọ́n ti kó wọn jọ láti darapọ̀ mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti àwọn ọlọ́dẹ àti àwọn aṣọ́gbó láti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Ebonyi. Àwọn ọ̀rọ̀ ìta máa náfààní láti wọnú rẹ̀ láàárọ̀ òní rèé, àmọ́ láti bí ìjánìṣó lórí pápá.
Ẹ káàbọ̀ sí.
Abala ta pè ní láti orí pápá BGI TV níbí láti máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nàmànàmà kí tí yín má bàa dé sí àwọn ìròyìn tí wọ́n ti bá wá sóde nípa ti ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí. Tàná oníjọ tèmi, tèmi oníjọ tàná, torí pé àtúkọ̀ wọn débìbà lónírúurú ni láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fọ́lọ́pọ̀ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà tá a bá débi tá a dé dúró yìí. Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ yìí? Mo máa ń tẹnu mọ́ torí mo mọ ìwúlò ṣíṣe eré ìdárayá, mo mọ pàtàkì kéèyàn máa ṣe eré ìdárayá lóòrèkóòrè. Ẹ gbìyànjú kẹsẹ̀ ọkàn láàárọ̀ yìí fún àǹfààní tiyín àti tèmi náà ni. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má gbàgbé o, ilé láti máa ń kẹ̀ṣọ́ ròde, grassroots láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ní ìpalẹ̀mọ́ fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lágbo tí àwọn obìnrin tí wọ́n fẹ́ lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ ní ibi ìdíje Olympic ọdún 2024 tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè France ní ìlú Paris. Ní báyìí wọ́n ti wá ṣe ìyíkoto bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ní ilẹ̀ adúláwọ̀ bí wọn yóò ṣe máa kojú ara wọn. Ẹ má gbàgbé o wípé àwọn méjì ni wọ́n láǹfààní láti lọ síbi ìdíje náà tí yóò máa wáyé ní ọdún yìí gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe ṣe ìyíkoto yẹn. Ẹ dẹ̀ má gbàgbé pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ni wọn yóò máa wáyé lọ́jọ́ 19 àti ọjọ́ 28 oṣù tí a wà yìí gangan ni. Báyìí orílẹ̀-èdè Ghana yóò máa kojú orílẹ̀-èdè Zambia, nígbà tí orílẹ̀-èdè Tunisia yóò máa kojú orílẹ̀-èdè Morocco. Orílẹ̀-èdè Nàìjíríà ti wá, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, àwọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon, nígbà tí orílẹ̀-èdè Tanzania àti South Africa wọn yóò máa gbéná wojú ara wọn. Èyí tí àwọn èèyàn fojú sọ́nà fún òun ní láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Cameroon, torí ó jẹ́ èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni àti ní ká sọ di mímọ̀ fún yín nípa bí wọ́n ṣe ṣe ìyíkoto yẹn. Ẹ dẹ̀ má gbàgbé, lẹ́yìn tí wọ́n bá gbá abala àkọ́kọ́ tán, abala ẹlẹ́ẹ̀kejì tí wọ́n yóò máa fi káàdì ẹ̀ ńlẹ̀ láti mọ orílẹ̀-èdè méjì tí yóò máa lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje Olympics tó fẹ́ wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France ni ó máa wáyé lọ́jọ́ 1 àti ọjọ́ 9 oṣù kẹrin ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Super Falcons lọ́wọ́ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀, kí wọ́n lè lọ ṣojú wa ní ibi tí à ń lọ yìí, ìyẹn níbi ìdíje Olympic ní ìlú France, ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kan fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti orílẹ̀‐èdè Argentina. Wọ́n ti sọ ọjọ́ tí yóò máa wáyé, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kò mọ ibi tí ó ti máa wáyé, ṣùgbọ́n ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé United States of America ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ti máa wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ wípé nínú oṣù kẹta ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé, ṣùgbọ́n wọn kò tí ì mú ọjọ́ pàtó, ṣùgbọ́n a ṣáà mọ̀ wípé nínú oṣù kẹta ló máa wáyé. Ní báyìí wọ́n ti wá sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè USA ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ti máa wáyé. Bákan náà, bí ẹ bá gbàgbé, jẹ́ kí n rán yín létí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n sọ pé orílẹ̀-èdè China náà ti kọ́kọ́ fẹ́ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n torí àwọn ìdí kan pàtàkì wọ́n gbé kúrò ni wọ́n ṣe gbé wá sí orílẹ̀-èdè USA. Eléyìí ló máa fún wa láǹfààní láti máa rí bí àwọn Messi àti àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá tí wọ́n yóò máa kojú orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Nínú oṣù kẹta yẹn náà ni orílẹ̀-èdè Argentina yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù El Salvador ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ẹ má gbàgbé o, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ní orílẹ̀-èdè Nàìjíríà yóò ti máa fi ṣe ìgbáradì fún ti ìdíje kòmẹ́sẹ̀yọ èyí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa àti orílẹ̀-èdè Benin Republic nínú oṣù kẹfà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká máa sọ di mímọ̀ fún yín nípa tí Jose Peseiro tí àdéhùn rẹ̀ ti tẹnubọ epo lẹ́yìn ìdíje AFCON pẹ̀lú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ tuntun fún ìgbìmọ̀ ìṣàkóso tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Algeria ni wọ́n ti sọ di mímọ̀ lénìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Walid Saheed, òun ló sọ pé ẹ wò ó, bá a máa bí ó yá a máa yàn án àbí a kò ní yàn án, ìyẹn Jose Peseiro ọ̀sẹ̀ yìí ló máa sọ bí ọ̀rọ̀ ṣe máa rí o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ṣe fi léde ní àná òde yìí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn sì ń wo àwọn méjì lórí ọ̀rọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Algeria, Jose Peseiro wà lára wọn, Vladimir Petkovic Òun náà wà lára àwọn tí wọ́n wò gẹ́gẹ́ bí wọn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí, ọ̀sẹ̀ yìí ni wọ́n sọ pé àwọn máa ṣe bẹ́ẹ̀ wòyàn kankan nípa ti ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria, nígbà tí àjọ NFF lórílẹ̀-èdè Nàìjíríà wọn kò tí sọ bí ọjọ́ iwájú Jose Peseiro ṣe fẹ́ rí. Peseiro gangan tí ọ̀rọ̀ náà wá kàn gangan, òun náà sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ òun ni Jose Mourinho. Òun ló ti wá sọ di mímọ̀ pé Jose Mourinho inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ló máa máa lọ, gẹ́gẹ́ bí mo ti ṣe rí, gẹ́gẹ́ bí mo ti ṣe gbà á lérò, gẹ́gẹ́ bí mo ṣe ní ìgbàgbọ́ rẹ̀. Jose Peseiro òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé Jose Mourinho yìí òun ni kò ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwèé lé fún ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ìyẹn AS Roma. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, Jose Peseiro sọ pé ẹ wo ọ̀rẹ́ mi tímọ́tímọ́ Jose Mourinho, mo lérò pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni yóò máa lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká lọ ságbo ti àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Báwo ló ṣe ń ṣẹlẹ̀ lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aláṣeyọrí nípa ti bàǹtẹ́ UFC, ìyẹn Francis Ngannou, ló ti ń sọ di mímọ̀ fún Anthony Joshua wípé Anthony Joshua ò lè le tó Fury tàbá máa kojú ara wọn. Ó sọ eléyìí di mímọ̀ láti gbéná wojú ìjà wọn, láti sọ ṣáájú ìjà tó fẹ́ wáyé láàrin àwọn méjèèjì tí wọ́n sọ wípé yóò máa wáyé lọ́jọ́ 8 oṣù kẹta ọdún tí a wà yìí, ọjọ́ Friday ló bọ́ sí. Francis Ngannou ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, bí n bá bá ọjà, bí o bá fẹ́ ṣẹ́gun mi, o ò ṣáà lè ṣẹ́gun mi, o ò lè le tó Fury tí mo ti kojú nígbà kan rí tí mo ṣe ṣe bẹ́ẹ̀ mo fọ́ ẹnu rẹ̀ yẹpẹyẹpẹ. Eléyìí ni Francis Ngannou fi ń sọ di mímọ̀ fọ́nu sí Anthony Joshua. Ṣùgbọ́n eré gbogbo ó di orí pápá lọ́jọ́ tí à ń wí yìí. Ìyẹn kúrò lápá bẹ̀yẹn nípa ti ìròyìn eré ìdárayá láti agbo ti àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Italy? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n àti lé Walter Mazzarri, wọ́n ti lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli o, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù náà fi rẹmi tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lópin ọ̀sẹ̀. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti wá yan ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Slovakia, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Francesco Calzona. Òun ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ọjọ́ 2 sígbà tí wọ́n fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn lọ́la ìyẹn máa wáyé. Níbi tọ́rọ̀ dédò yìí, Osimhen ó ti ní akọ́nimọ̀ọ́gbá mi ò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bayern Munich àwọn náà wọ́n ní ìṣòro akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí. Níbẹ̀ ni àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà ti ń pariwo ẹ lè dànù, ẹ lè tó ṣe tó kó máa lọ. Ìyẹn ló fi sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká gbọ́ràn sí àwọn olólùfẹ́ wa lẹ́nu ní ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n fi wá wòye pé níbi tọ́rọ̀ dídò yìí báyìí, ó dà wípé a máa padà lé akọ́nimọ̀ọ́gbá Thomas Tuchel kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa náà ni o. Nígbà tí wọ́n wá fi orúkọ àwọn méjì léde gẹ́gẹ́ bí ẹni tó ṣeéṣe kó rọ́pò rẹ̀, ìyẹn Zinedine Zidane àti Ole Gunnar Solskjaer gẹ́gẹ́ bí àwọn tí ó máa rọ́pò Thomas Tuchel. Má gbàgbé Zinedine Zidane kò tí ní ikọ̀ agbábọ́ọ̀lù tó ń kojú tó ń kó sòdí lásìkò yìí. Ole Gunnar Solskjaer òun ni wọ́n lé kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti ọjọ́ pípẹ́. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí bákan náà, wọ́n tún wo ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ó dà pé Zinedine Zidane àti Ole Gunnar Solskjaer òun ni wọ́n wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó máa rọ́pò Thomas Tuchel tí wọ́n bá lè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ó yá, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ẹ lápá abẹ yẹn. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí kó tó di pé máa mú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé lónìí. Messi, Lionel Messi ó ti gbé àmì ẹ̀yẹ rẹ̀, ìyẹn Ballon d'Or kẹjọ tó gbà. Ó ní ẹ wò ó, kò síbi méjì tí mo fẹ́ gbé sí, inú ikọ̀ Barcelona ni mò ń gbé lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wò ó, ẹ lọ máa wò ó ní ìlú Barcelona níbi ìyàrá tí wọ́n ti máa ń wo àwọn ohun iyebíye, ìyẹn museum. Ibẹ̀ ní kẹ́ máa lọ tẹ́ bá fẹ́ wò ó. Messi yìí òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe kéde rẹ̀ ní àná. Ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ ẹ máa bá pàdé nínú ìròyìn wa táwọn máa mú wá sétí ìgbọ̀nyín lénìí. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí níbi ìdíje UEFA League òun ní láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan àti Atletico Madrid. PSV àti Borussia Dortmund wọ́n máa gbéná wojú ara wọn. Níbi ìdíje English Premier League, ẹyọ kan ló máa wáyé lálẹ́ òní, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Brentford wọn yóò ti máa kojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́, gẹ́gẹ́ bí ó ṣe máa jẹ́ láàárọ̀ òní ní agbo tìròyìn eré ìdárayá. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ojú ni mí ò mi kì í ṣe àìmọ̀ fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dédò yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti orí pápá níbi tí a ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá láàárọ̀ òní yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ tí wọ́n po iyẹ̀pẹ̀ sìmẹ́ǹtì, wọ́n mà ti fẹnukò lórí wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta iyẹ̀pẹ̀ sìmẹ́ǹtì láàrin 7,000 sí 8,000 jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tó máa dẹ́kun bí àwọn nǹkan bó ṣe wọ́n lóní gógó lórílẹ̀-èdè yìí. Ìpàdé yìí òun náà ló máa wáyé o nílùú Àbújá lánàá òde òní yìí ní olùléeṣẹ́ ẹ̀ka tó ń rí sí ètò iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ṣe ìpàdé pẹ̀lú àwọn iléeṣẹ́ tó ń rí sí ṣíṣe àwọn ìyẹ̀pẹ̀ sìmẹ́ǹtì yìí ni wọ́n sì fẹnu kò wípé o, àwa ti gbà báyìí o, láàrin 7,000 sí 8,000 làwọn máa ta àpò sìmẹ́ǹtì kan. Wọ́n wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ìdí rèé o táwọn máa fi tà láàrin iye báyìí, nítorí wípé ó máa ní ṣe pẹ̀lú ibi tí àwọn èèyàn kan bá wà náà ló máa fi ní ṣe bóyá 7,000, 7,500 tàbí 8,000 làwọn máa ta àpò sìmẹ́ǹtì ọ̀hún. Àpò sìmẹ́ǹtì yìí òun náà ni ó bẹ̀rẹ̀ sí ní gbérùkú sókè látìgbà tí ó wà ní 5,000 sí 10,000 láàrin ọ̀sẹ̀ kan, eléyìí tí ó ti mú kí àwọn ọjà wọ̀nyí, kí àwọn nǹkan yìí kó sì bẹ̀rẹ̀ sí ní wọ́n lónìí kan mọ́ kébé. Ẹ wò ó, kò sáàsìkò púpọ̀, ẹ jẹ́ kí n tún mú eléyìí náà o. Bí k'Elédùmarè kó máa ṣàánú wa ni o. Ikú omi òun náà ní pòmùwẹ̀, ikú ogun báyìí òun náà nípa àkíkanjú o. Ìkan nínú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì èyí tó wà ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun gangan, òun náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ọlábọ̀dé Ọláwuyì. Ní ọjọ́ ajé Monday, Ọlábọ̀dé Ọláwuyì yìí òun ló jẹ́ olùtọ́jú kìnìún olóyè àjù kan eléyìí tí wọ́n tọ́jú pamọ́ níbi tí wọ́n ti máa ń ṣe ìtọ́jú àwọn ẹranko inú igbó síbi ìgbàlódé táwọn èèyàn ti ń lọ fi ojú fún ojú ní oúnjẹ. Ọlábọ̀dé òun náà ló wà ní ìṣàkóso yìí, òun náà ní sì máa ń fún kìnìún yìí ní oúnjẹ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n lásìkò yóò lọ́jọ́ ajé Monday tó gbìyànjú àti fún kìnìún yìí ní oúnjẹ, òun náà ní ọ̀rọ̀ ló bá bọ́nà míì yọ ò. Òun ní kìnìún yìí ni ó bá ṣe ìkọlù sí Ọlábọ̀dé. Gbogbo ipá eléyìí láti gba Ọlábọ̀dé lẹ́nu kìnìún yìí òun náà ni ó já sásán. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ fún ilé ẹ̀kọ́ òun náà, ìyún Abíọ́dún Ọláńbẹ̀wájú, Òun náà fi ìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ wípé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ púpọ̀ wípé kìnìún ọ̀hún tó jẹ́ kìnìún ọlọ́dún 9 ló ṣe ìkọlù sí Ọlábọ̀dé yìí, tó sì jẹ́ Ọlábọ̀dé òun ni ó ti máa ń ṣe ìtọ́jú rẹ̀ ní gbogbo ìgbà. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ ajé Monday ni wọ́n máa ti ju arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 23, 23 years, tí orúkọ rẹ̀ jẹ́ Àṣìṣì Akínpẹ̀lú ni wọ́n ti sọ sẹ́wọ̀n. Bẹ́ẹ̀ kẹ̀lẹ́ ni wọ́n pa á láṣẹ wípé kí wọ́n lọ yẹ̀gì fún un títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu rẹ̀ látàrí wípé ó ṣe ìkọlù, bẹ́ẹ̀ ni ó pa ọmọdébìnrin kan tó gbẹ̀mí lẹ́nu ọmọdébìnrin yìí, ọmọ ọdún 11, 11 years, tó orúkọ rẹ̀ jẹ́ Rọ̀kébàtì Ọ̀dẹ́yàlé ní agbègbè Òwòdé Ẹ̀gbá níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé. Akínpẹ̀lú yìí òun náà ni ó jẹ́ ọmọ bíbí Òwòdé tó sì ń gbé ní ìlú Òwòdé yìí ni wọ́n fi ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi kàn án. Lára àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án òun náà ni wípé ó lóhùn ìjà olóró ní àkàtà rẹ̀, bẹ́ẹ̀ ni ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn àti wípé ó ń gbìyànjú àti pànìyàn. Àwọn ẹ̀sùn yìí lọ́kọ̀ọ̀jọ̀kan náà ni wọ́n fi kàn án. Nígbà tí adájọ́ Oo Stanley tó ṣe ìdájọ́ rẹ̀, òun náà ni ó sọ wípé ẹ̀rí tó fi hàn gbangba gbàgbà wípé Akínpẹ̀lú ó jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án tí ó sì ní ìjìyà fún lábẹ́ òfin títọ́dún 2024, 2014 lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òun náà ni ó fi ṣe ìdájọ́ náà níwọ̀n ìgbà tí wọ́n ti ka gbogbo àwọn ẹ̀sùn rẹ̀ sílẹ̀ tí wọ́n sì sọ àwọn ìjìyà tó lù mọ́ àwọn ẹ̀sùn yìí tó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ débi wípé wọ́n tẹ̀ tí lè kà tán. Òun náà ni adájọ́ O Stanley òun náà ló ṣe ìdájọ́ òun náà fún Àṣìṣe Akínpẹ̀lú wípé kí wọ́n lọ yẹgi fún títí tẹ̀mí yóò fi bọ́ ní ẹnu rẹ̀, wípé ẹni tó bá ti pa idà pààyàn, ipa idà náà báyìí òun náà ni a ó fi pa á. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì, àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ nílé ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ olú ilé ẹgbẹ́ wọn tó wà nílùú Àbújá ni wọ́n ti ń dúnkokò wípé àwọn náà máa ṣe ìwọ́de báyìí o, nítorí pé púpọ̀ púpọ̀ àwọn ènìyàn ni wọ́n lérò pé bóyá inú ìgbádùn bí ó dàbí èèrà tí ń bẹ nínú ṣúgà tí ń jẹ ìgbádùn òun náà ni àwọn náà jẹ́ ni wọ́n ní kò rí bẹ́ẹ̀ rárá o. Òun náà ni wọ́n sọ pé àwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìwọ́de àwọn òṣìṣẹ́. Òun náà ni wọ́n sọ pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti wà nípò òun náà ni wọ́n dagunlá, bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé àwọn mọ̀ wọ́n nínú rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ó. Nígbà tí wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, wọ́n ní kódà ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà yẹn, Dókítà Abdullahi Umaru Ganduje, òun náà ni ó ti sọ wípé wọn yóò bẹ̀rẹ̀ sí máa san owó tó tó 35,000 náírà fún wọn yẹn, ₦35,000 tí wọ́n sì ń san lọ́dún tó kọjá. Ṣùgbọ́n láti ọdún yìí, ìyẹn bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún yìí, ọdún 2024, òun náà ni wọn ò máa bẹ̀rẹ̀ sí ní san rárá o. Àwọn akọ̀ròyìn ni wọ́n gbìyànjú láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé olùpolongo ní ẹgbẹ́ òṣèlú APC lóní gbogbogbò, ìyẹn agbẹjọ́rò Felix Morka, nígbà tí wọ́n ń bi léèrè ọ̀rọ̀ wípé ẹ̀gbọ́n sàkínìdí àti ìtumọ̀ eléyìí tó fà á gàngàn, òun náà ni Felix Morka yìí ló ń dá wọn lóhùn pé ẹ wò ó, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú yẹn wípé ká sì gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ náà, wípé òun ò tẹ́ ẹ̀rí yẹn rò fún ìsìn yìí ó, ohun táwọn rírò òun náà ni ètò ìdìbò eléyìí tí yóò wáyé ní ìpínlẹ̀ Ẹdó, òun ni ó wà ní ọkàn àwọn báyìí. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí, ẹ wo àfi àkọọ́lẹ̀ àti iṣẹ́ ìwádìí ó ti fi hàn wípé àwọn dókítà tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí wọn ò tó nínú ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ eléyìí tó ń jáde láti ẹ̀ẹ̀kan nìkan nínú àwọn tó jẹ́ olùṣàkóso ilé ìwòsàn kan tí wọ́n pè ní Ìwòsàn Lagoon Hospital, Ọládàpọ̀ Ọ̀ṣínúsì, òun náà ni ó ń ṣiṣọ́ lójúlé wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí òun náà ni wọ́n ti ní ìdojúkọ lẹ́ka ètò ìlera látàrí wípé dókítà kan fún bí àwọn aláìsàn bíi 20 ni tàbí jù bẹ́ẹ̀ lọ tí ò ní náǹfààní láti lè tọ́jú wọn bó ti tó àti bó ti yẹ, látàrí wípé àwọn èèyàn ti ń kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti bí ọjọ́ mélòó kan wípé wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wo nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, àjọ tó ń rí sí ṣíṣòwò olúkúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyún àjọ EFCC, òun náà ni wọ́n mà tún ti lọ́ọ́ fi kélé òfin gbé ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kwara, ìyẹn gómìnà Abdulfatai Ahmed, ni wọ́n lọ́ọ́ fi kélé òfin gbé o wípé ó náwó nínú kíkówó tó tó bílíọ̀nù 10 jẹ, wípé ó náwó lánàá òde òní yìí.
Òun ni Ahmed fúnra rẹ̀ ló finú fẹ́dọ̀ ló lọ sí ọ́fíìsì wọn eléyìí tó wà ní ìlú Ìlọrin lẹ́yìn ìgbà tí wọ́n tuntun pè gẹ́gẹ́ bí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gbé báyìí o tí wọ́n ti ń pe gómìnà yìí wípé ó náwó nínú àwọn ìkówójẹ yìí. Pípé rẹ̀ àkọ́kọ́ òun náà ló wáyé ní ọjọ́ 8 oṣù kejìlá ọdún 2020, níbi tí wọ́n ti ń sọ wípé owó yìí òun náà ni ó di àwátì ní abẹ́ ìṣèjọba rẹ̀ láàrin ọdún 2011 sí 2019, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí. Ṣùgbọ́n láti àná eléyìí tí ó ti lọ pọ́n wọlé pé tó lọ sí iléeṣẹ́ àjọ EFCC yìí, àtìgbà yìí náà ni wọ́n ti filẹ̀ o, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ipò lọ́fun jọyọ̀ pẹ̀lú rẹ̀. À ń pariwo pé bí ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n mà tún ti fi àfihàn pé àṣé lóòótọ́ ni bí wọ́n ṣe lo àwọn ikọ̀ Boko Haram ní láti ayé ìgbà Jonathan, òun náà ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fẹ́ fi ebi fi da orílẹ̀‐èdè Nàìjíríà rú yìí o. Àwọn ọkọ̀ àjàgbé ejò eléyìí tó tó 50, òun náà ni wọ́n máa tún rọ́wọ́ tó ní àná òde òní yìí, tí wọ́n kó bítíbitì oúnjẹ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tí wọ́n kó wọ orílẹ̀‐èdè Niger ni wọ́n rọ́wọ́ tó wọn ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé látìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti ṣèpàdé ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú àwọn kọ̀ọ̀kan, òun ló ti yan Nuhu Ribadu àti ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ìyẹn Kẹ́hìndé Ẹgbẹ́tókun, pẹ̀lú adarí àgbà fún àjọ DSS, èèyàn Yusuf Bichi, ló ti yàn àwọn mẹ́tẹ̀ẹ̀ta wípé kí wọ́n pawọ́pọ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà ní ìpínlẹ̀ gbogbo láti lè mọ rí wípé wọ́n rọ́wọ́ tó àwọn tí wọ́n ń tọ́jú oúnjẹ pamọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, eléyìí tí wọ́n jẹ́ kí ìyàn máa mú o. Ọ̀gbẹ́ rẹ̀ ní wípé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ń ṣẹlẹ̀. Òun náà ni lọ́jọ́ àìkú Sunday ni wọ́n rọ́wọ́ tó àwọn ọkọ̀ àjàgbéjò 15 kan eléyìí tí wọ́n kó oúnjẹ tí wọ́n gbọ̀nà Sókótó tí wọ́n mórí lé orílẹ̀‐èdè Niger, ìyẹn orílẹ̀‐èdè olómìnira Niger. Ká má sì gbàgbé pé láti ìgbà tí àwọn ọmọ ológun tí wọ́n ti gbàjọba lórílẹ̀‐èdè yìí, òun náà ni ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ti pàṣẹ wípé kí wọ́n ti ẹnubodè orílẹ̀‐èdè wa Nàìjíríà, kí wọ́n ti pa eléyìí níbi tá a ti pààlà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Niger. Ibẹ̀ náà ni wọ́n ti pàṣẹ, ṣùgbọ́n ní báyìí ni wọ́n ti ń rọ́wọ́ tó. Bákan náà ó ní wọ́n rọ́wọ́ tó àwọn ilé ìtọ́jú oúnjẹ sí 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní ìpínlẹ̀ Kánò. Ẹ wọ, ẹ jẹ́ kí n fi eléyìí náà kí n fi káàdì rẹ̀ nínú ìwé ìròyìn Leadership bákan náà láàárọ̀ òní yìí lórí ètò ààbò. Ìjọba ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì òun ni wọ́n ti kéde wípé àwọn ti gba àwọn ọ̀dọ́langba tí wọ́n lé ní 600 ó lé ní 2,000 sínú àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọdẹ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń mọṣọ inú igbó. Gẹ́gẹ́ bí alámòjútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, ọ̀gbẹ́ni Jude Ọ̀pọ̀, tó jẹ́ kí lè kó di mímọ̀ fún àwọn akọ̀ròyìn nílùú Abakaliki, ló ti sọ wípé àwọn ti gba àwọn ọ̀dọ́langba yìí sínú ẹgbẹ́ àwọn ọlọ́dẹ àti àwọn ẹ̀ṣọ́ inú igbó, ìyún NHFXX, ni wọ́n ti gbà wọ́n. Gẹ́gẹ́ bí ìròyìn rẹ̀, òun ló wá sọ lóyànnà náà rẹ̀ pé àwọn gbà wọ́n wọ̀nyí o ní igba igba jákèjádò àwọn ìjọba ìbílẹ̀ gbogbo tó jẹ́ 13 tó wà ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì. Ọ̀wá ní ìgbésẹ̀ yìí náà làwọn náà gbé lẹ́yìn ìpàdé eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe pẹ̀lú àwọn gómìnà gómìnà, wípé tó sọ fún àwọn gómìnà pé kí wọ́n lọ rí i pé wọ́n gbé ìgbésẹ̀ lórí ètò ààbò jákèjádò àwọn ìpínlẹ̀ wọn, kí ètò ààbò kó sì lè fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Àwọn òròyìn tá a máa náfààní láti mú sí etí ìgbẹ̀yìn àti sójú ìwòran yìí láàárọ̀ òní òun náà ni. Ẹ jẹ́ ká kan lu abala kẹta bí a ṣe ń lọ sójú ọjà, à ń bọ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbàdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala Tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوع.
Ẹ káàbọ̀. Bá a ṣe ń palẹ̀ mọ́ sílẹ̀ fún oṣù Ramadan yìí, ẹ má gbàgbé a ṣì wà nínú oṣù lẹ́ǹtì, àwẹ̀ ń wọnú àwẹ̀ náà nìyẹn. Abala kẹta náà la kọ́lọ̀ níbi tá a ti ń gbàlejò wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ yìí. Ẹ káàárọ̀ sà. Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́, ṣàlàáfíà ni o. Orúkọ mi ni Moríire Rẹ̀bílà Lawal.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Moríire Ràbílà Lawal. Ibi tá à ń lọ lónìí kò jìnnà púpọ̀ rárá. Ẹ láyé ìṣèjọba Goodluck Ebele Jonathan, òun náà ni ìbẹ́sílẹ̀ àwọn ikọ̀ Boko Haram tí wọ́n dé tí a ti ń fi ojú winá ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọjọ́ yìí wá títí di ìṣèjọba àná, ìyẹn Muhammadu Buhari. Ìṣèjọba òní ìta wá wà nínú rẹ̀ yìí, ó fẹ́ dàbẹ́ ní pé oúnjẹ òun náà ni wọ́n fẹ́ gbà fi mú ìṣèjọba yìí. Ká má sì gbàgbé pé látìgbà tí wọ́n ti gba ìjọba, tí àwọn ọmọ ológun tí wọ́n ti gba ìjọba lórílẹ̀‐èdè olómìnira Niger, òun náà ni wọ́n ti ní kí wọ́n pàṣẹ kí wọ́n ti ẹnu bodè orílẹ̀-èdè wa Nàìjíríà tó palà pẹ̀lú orílẹ̀-èdè wọn. Látìgbà tí ààrẹ ti wá pàṣẹ lọ́jọ́bọ̀ Thursday àná pé kí wọ́n máa tọpinpin àwọn tí wọ́n náwó nínú bí oúnjẹ ṣe di ọ̀wọ́n gógó, ní ọjọ́ àìkú Sunday ní ìjẹta, amúròyìn wá lánàá wípé wọ́n mú àwọn ọkọ̀ àjàgbéjò, ẹ jẹ́ ohun tá à ń pè lọ́kọ̀ àjàgbéjò, tírélà, àwọn tírélà ńlá 15 ni wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ Sunday. Ní àná gangan ní ìpínlẹ̀ Zamfara, wọ́n wá rí àwọn ọkọ̀ àjàgbéjò yìí náà 50, 50, ibi tí wọ́n mórílé orílẹ̀-èdè olómìnira Nìjẹ́ yìí, tí wọ́n sọ wípé wọ́n ti tilẹ̀kùn bẹ̀ kí ọmọ apààlà. Àwọn kó oúnjẹ tí ń bẹ lórílẹ̀-èdè wa, à ń kó lọ sínú orílẹ̀-èdè wọn, kò sí ariwo. Ṣùgbọ́n ní apá ọ̀dà àwọn Yorùbá ń bìbá ẹ̀, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti palà pẹ̀lú orílẹ̀-èdè Benin, bẹ́ẹ̀ ni ìkọlù àti ìpèníjà máa ń wáyé púpọ̀ nígbà tí wọ́n bá fẹ́ kó oúnjẹ wọnú ìlú tiwa. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni wọ́n fẹ́ fi mú ìṣèjọba tí ń bẹ lórí? Ṣé ààrẹ fúnra rẹ̀ tó ti mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí ló ṣe yan àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó yàn, yan Ribadu, Ẹgbẹ́tókun àti Yusufu, làwọn ẹgbẹ́ kọ́ pa ọ̀pọ̀ pẹ̀lú àwọn gómìnà láti lè ṣiṣẹ́ yìí? Kí lè rí sí i?
Ohun tó wà bẹ́ẹ̀ ni pé èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń parọ́ fún irọ́. Tó bá jẹ́ baálé ilé tó dẹ̀ darí ilé yẹn dáadáa, kò sí bí lílọ bíbọ̀ ṣe fẹ́ ṣẹlẹ̀ nínú ilé yẹn tó ní nímọ̀ nípa ẹ̀. Tó bá pé lótìtọ́ ló fi ń jẹ́ title baálé ilé yẹn. Àkọ́kọ́, ìyàwó ẹ kò tó bẹ́ẹ̀ láti gbéná wojú ẹ pé àṣẹ tó pa ẹ pé kò lè work. Number two, character yẹn, attitude yẹn, personality yẹn tí ìyàwó ẹ tó bá ti exhibit sí ẹ, tó dẹ̀ uphold ẹ, it is necessary and expected for the good children tẹ́jọ́ ní láti rí mumsy wọn as a role model. Kàn fẹ́ wá béèrè nǹkan lọ́dọ̀ ẹ̀ gan pẹ̀lú ẹ̀rù bíbà àti respect, honour
lọ́ máa fi wá.
Lọ́ máa fi wá sí ọ̀dọ̀ mumsy wọn, kí mumsy wọn wá bá ìwọ. Ìwọ ló ṣe máa wá rearrange bókè, ó dàbí pé ẹ̀rù ti ń bà àwọn ọmọ yìí jù náà ṣe kí n fẹ́ wá bá mi. Nǹkan kan dẹ̀ miss nínú ilé. Ọlọ́run ló mọ reason why tí mo ṣe lo family fún example. Nǹkan kan miss ní àwọn family kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè jẹ́ pé kò sí time fún bàbá àti àwọn ọmọ. Interaction ó pọ̀ jù, a day interaction in a week or twice in a week.
No matter your nature of job, kọ́lọ́un má jẹ́ kí èèyàn ṣiṣẹ́ fún oníṣẹ́, kọ́lọ́un má jẹ́ kí èèyàn ṣe yẹsà yẹsà kú.
Àmín.
Ó pọ̀ jù. That interaction is needed to help remold, remold, remold their life till maturity, because nǹkan tó bá mold sínú life wọn, spiritually, that's with prayers and fast, morally, psychologically and educationally, ni wàá fi rí impact, brighter life and future nínú àwọn ọmọ tó bá bí. All of this news, wọ́n mú 50 trucks, wọ́n mú 15 trucks, wọ́n mú 30 trucks, it is just a jamboree.
Ṣé kò rí bẹ́ẹ̀ ni ká pè é ni?
Ó rí bẹ́ẹ̀, but it is just a jamboree. Jamboree ni pé if truly the customs are not after the busy boys tó sọ pé Nigerian youth are lazy, if the customs are not so so handicapped to perform their duty constitutionally, to remain at the border, why will you be chasing hard working boys tó ti smuggle oúnjẹ wọnú ìlú?
Ṣé kì í ṣe jáde?
Tí o ṣe jáde, ẹ ti gbogbo south west borders to neighboring countries, ẹ lè ṣí gbogbo ti north sílẹ̀. Sórí méjì ni wọ́n ní ní north ni, àbí they are mysterious human being?
Pẹ̀lú bó sì ṣe pàṣẹ pé kí wọ́n ti ẹnu bodè yìí.
Ẹ sà, wọn ò ti bóde kankan ní north látàyè Buhari. Wọn ò tí, wọn ò tí. If you doubt me, go and Google it. The 8 years tí Buhari fi rule, between Kankara in Katsina, between Ilela ní Jigawa, if I'm right, eh? Between Adamawa and Cameroon, between Sokoto and Niger and Chad, baba, bike ₦200 ni. Ìgbà míì o lè strolling wípé o kàn fẹ́ ṣe endurance trek, one hour go, one hour come. So who is deceiving who? All of this is not achievement. Wọ́n arrest the trucks, wọ́n arrest the trucks, wọ́n ń gbóúnjẹ jáde yẹn, it is not an achievement. It is not an achievement. It is idiotic to magbo to the height of wípé we have Bola Ahmed Tinubu as a president. Nǹkan tó ṣe Bola Ahmed Tinubu ni pé he never prepared for the birth of hunger, economic hardship, inflation of prices of foodstuff, insecurity.
Òun náà mọ̀ pé ibi tí ó padà wá ní.
Kò prepare. Ó mọ̀, but kò prepare fún. He is an accountant.
Ẹ wípé ààrẹ mọ̀ pé wọ́n máa kó oúnjẹ báyìí bí ó para lù.
Ṣé oúnjẹ yẹn, àwọn state governors are involved. If you are not a big man, báwo ló ṣe máa load 50 trucks of food stuff out of this country?
Ìrẹsì sì kúnnú rẹ̀. Ẹ gbé, ẹ jẹ́ kí wọ́n àwọn èèyàn kí wọ́n lè rí ní ọkọ̀ ọ̀hún tí ìrẹsì.
Ṣé irú èmi àti ẹ la máa ní 50 trucks? Ó mọ tọ́ta truck kan, truck kan lásán. I shared a video ní ìjẹta. Ẹnìkan DM mi, ó sọ fún mi pé yẹn, how am I sure pé nǹkan tí mo fún caption kìíní ni reality ẹ̀? Mo ní, ṣé ìwọ ti lọ sí north rí ni? Mo ní, this is Jebba and River Niger bridge tó la Niger State and Kwara State. Nígbà táwa ṣe máa ń travel láti north wá sí south west, joint kan wà mẹ́ẹ̀ Yakoyo, a máa jàmàlà yẹn wey be say you go chop, you go belle full. Sori níbi bridge yẹn, all of those trucks coming from north west, north central, bó ṣe ń dé Minna níbi ibi bridge tí mo sọ yìí, what's the name again? Jebba. They all ask them to park. Don't forget, the Niger State governor announced and ordered ní last week pé whatever they are producing should be in the state. So the thing we have in this country is that tó bá ti rí pé àṣírí wọn ti tú, wọ́n á sọ̀rọ̀ míì ni. Tí o bá pàṣẹ pé káwọn task force pé kán stop every trucks loaded with foodstuffs from the north, because tó bá ti kúrò ní orí bridge River Niger yẹn, àti fi north sílẹ̀ sẹ́yìn, ìwọ gan, from the smell of the weather condition, you feel it that yes, you are leaving the north gradually. Tẹ́ bá dé àárín omi yẹn, half of the water, wà á mọ̀ pé this is north. Then half of it, wà á mọ̀ pé this is north. Wọ́n pe Ìlọrin ní central. Wà á mọ̀ pé yes, o ti ń wọ ilẹ̀ Yorùbá. Tó bá kúrò lórí bridge yẹn tán, wà á wọ ibìkan tó ń pè ní Bode Sadu.
After Bode Sandu, there is this barracks tó yẹ pé kó jẹ́ fàyàwọ́ jù bẹ́ẹ̀ lọ, wọn bí ẹ dá kó sáré or kó accelerate tán tó lè kó fẹ́ speed, because there is a standing law. The thing is that whoever is in charge of either police ọ̀gá o, either military ọ̀gá o, air force ọ̀gá o, navy ọ̀gá o, mobile police ọ̀gá o, DSS o, do the needful. After all, this country used to be a country where the foreigners used to come.
Bẹ́ẹ̀ni.
Look at what happened to Akwa Ibom State. What happened to Akwa Ibom State tí wọ́n build the Obudu Cattle Ranch? It was the best in Africa and one of the best in the world. But the moment Donald Duke left the government house, everything crumbled.
Ẹ ó tẹ̀ máa ń bani ní jẹ́ pé tí ìṣèjọba kan bá ṣèjọba tẹ̀ tí mi bá wọlé, wọn ò ní ṣe àwọn nǹkan tó ń tíjọba àná ṣe lọ.
It is stupidity. It is stupidity that yes.
Ní ìpínlẹ̀ Ògùn gan, ó fẹ́ ó fara wọn bẹ́ẹ̀.
Let me explain that. Ìpínlẹ̀ Ògùn, it was a kangaroo development at Olumo Rock.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn. Látàyè gba Gbẹ̀ngà Daniel, òun ló ṣe àtúnṣe sí Olúmọ, ìyẹn àpáta Olúmọ yìí, ìpè kí ó lè má jẹ̀bi ìgbafẹ́. Nígbà tí Amósùn wọlé, wọn yà síbẹ̀ rárá. Àwọn aláǹtakùn òun náà ni wọ́n wà nínú
Let me tell you one thing, Baba. Olumo Rock is an ancestral community made by God himself, not by any oracle. Ọlọ́run dá àpáta yẹn as a shield for the Egbas. Táwọn Ẹ̀gbá bá ti sá sábẹ́ àpáta yẹn, enemies tó bá ń pursue wọn bọ̀ wípé wọ́n fẹ́ wá pa wọ́n, wọn ò ní mọ ibi tí wọ́n wọ̀ lábẹ́ àpáta yẹn. It was a refuge, a fortress. Now that rock itself kò gbà kí anything máa gun orí òun, àfi kí àwọn èèyàn máa dọwọ́ tẹ rock yẹn láti ilẹ̀ kán fi gùn dókè. That's the joy that comes to that edifice made by God. That is why tí kìnìyàn ṣe crumble, wọ́n tún ṣe more than three times, kò function. It means Gbẹ́ngà Daniel tó ṣe fine, ó fẹ́ ṣe as a tourism attraction ní lóòótọ́, but you need to consult the gods.
Ẹ wò ó, kọ́lọ́hún ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ àdàlẹ̀ mọ́ ń bẹ̀ láàárọ̀. Àṣírí ti ń tú lórí bí nǹkan ṣe ń di ọ̀wọ́n lọ́wọ́n, bí ebi ń ṣe ń pa aráàlú. Ó túmọ̀ sí pé wọ́n kó àwọn oúnjẹ yìí gba apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwa tá a sì jẹ́ níbi Yorùbá ń bì báyìí, wọ́n sì ń fìyà jẹ wá àná àǹfààní àti gbé oúnjẹ
Kó tó round up, jọ̀ọ́ má bínú, nǹkan kan tó fẹ́ sí mi ní brain nísìn. Sìmẹ́ǹtì tí wọ́n ń pariwo lé lórí yìí,
Ẹ ọ ti ní láàrin 7,000 6,000.
Sórí ẹ̀sán wà fún kó wa, because Dangote gangan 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 ló manipulate price yìí. Go to Ghana, go to Benin Republic, go to Togo, go to Ivory Coast, go to Mali and Senegal. Wherever his cement goes to, I can vouch wípé with 100% and 120% wípé their prices kò wọ ₦5,000.
Òfin tó filẹ̀ fún mi.
But mistake táwa ń ṣe ní country yìí ni pé economy tiwọn kò worse tó economy tiwa yìí. That's the difference why theirs is cheaper. But òpònú ni àwọn adarí wa tó fi bá wọn lè máa manipulate wa through suffering.
Ẹ wọ́n ń gbà lọ́wọ́ ẹni tí yóò ní fún ẹni tó.
Ẹ̀ ń kó resources wa lórílẹ̀‐èdè yìí, ẹ fi ń make provision nǹkan tí ó jẹ́ necessities sí wa, and you are still making us pass through a thin line until we sweat and weep before we smile.
Ẹ wò, ẹ jẹ́ kí a dà lè mọ́ ń bẹ̀ láàárọ̀ ní. Ẹ bá ń dágbére fún àwọn aráalé.
Ní tèmi, I'm not against anybody, but ẹ ká máa rántí ọjọ́ àti sùn. Wàá sun oorun míì lórí bẹ́ẹ̀dì àbí lórí chair tí o ò ní rí ọjọ́ kejì àbí next hour, but wàá wá lajú sínú sàárè, wọ́n á sọ pé kí àwọn nǹkan tó ṣe ni. Wàá máa sọ pé yẹn ìwọ tí ẹ pé o kàn kọjá ní just a day, meanwhile o spend 80 years and 70 years. Àtúbọ̀tán yín òun lèmi máa ń sọ fún yín lórí ètò ìpè nǹkan tí ẹ bá ń ṣe tẹ́ mọ̀ pé kò dáa, ẹ stop ẹ. But àwọn míì nínú yín, ẹ ní stop ẹ torí pé dandandandan ni pé káwọn kankan wọ̀ náà. Orúkọ mi ni Morire Ẹbílà Làwà.
Ẹ ṣeun púpọ̀, gbẹ̀rin Mọ̀rẹ́rẹ́ Ràbẹ́là Làwà. Lórí abala yẹn náà la máa fi dágbére láàárọ̀ títí dọjọ́ mi tá a fi pàdé. Ìpàdé ayọ̀, ìpàdé àlàáfíà lápàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.